Àtìndé, Duchess of Paris, ṣiṣẹ́ dàgbà adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ́ ọmọ eriwo sí pé a kú ọ̀sẹ̀ falẹ̀ ní kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rere gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ṣe lé ayé kù kí wọ́n wá bá ní ṣe. Ọ̀yẹ̀ òkè yìnyín, ọ̀yẹ̀ òkè ọ̀hún. Adífá fún olóyè gélé ọmọ olóríire tí ń ru bí ọṣẹ. Ó ní òfúlẹ̀ mí òfúlẹ̀, ẹ̀rí orí olóyè mi bí ti ń ru. Òfúlẹ̀ mí òfúlẹ̀ fúlẹ̀. Agbára lọ́wọ́ Ifá, agbára lọ́wọ́ Elédùmarè, orí wa yóò sọre o. Oyè ibi gíga, ibi ayọ̀, ibi iyì tí orí bá ń gbé wa lọ yóò gbé wa débẹ̀. By the empowerment of Olodumare and the support of Ifa and all the Orishas, Ifa would ensure that we attain great heights of success spiritually, physically, emotionally. We will attain great positions physically and spiritually. All the things that we set to do, all the heights that we set to achieve, Ifa would ensure that we get there, we attain those heights, and also give us the character to be able to maintain it. Àtèmi àtẹ̀yin, orí wa yóò sọ̀rẹ́ o. Orí wa yóò jẹ́ orí olóyè, yóò jẹ́ orí ìgbéga, yóò jẹ́ orí ọlọ́rọ̀. Orí wa yóò tì wá lẹ́yìn o. Gbogbo ohun tá a bá ń dáwọ́lé yóò máa bọ́ sí rere, tẹbítẹbí, tìrantìran. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ogbó, atọ́, àsúre wòrìwò fún.
Ire o!